Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí bá ti rí ìyálájé, ó ṣe mí tìjọ́tìjọ́. Ìyálájé ó ṣe mí ní Màdọ́nà. Ó ṣe mí, ó ṣe mí tìjọ́tìjọ́. Mẹ́lẹ̀ pàlú yẹ mọ́ra. Ìyálájé, ìyálájé gbogbo ìwà o. Olúwa tó yìn lọ́ládé o. Ọlọ́lá tí mo máa ròde o. Yéyéyé, wọ́n èèyàn mi o, èèyàn mi, màmá mi, màmá mi, èèyàn mi o, yéyéyé. Màmá mi, ara mi sáyọ̀ lẹ́mi lọ́ládé. Èèyàn mi o, yéyé, yéyéyé. Àwọn tó gbé mi lọ síbẹ̀ lọ́jọ́ ọjọ́ sí. Ó ṣe mo dúpẹ́ aláyọ̀ mi. Ó yá èèyàn mi o, gbogbo. Olúwa tó yìn Kọ́ládé ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run mi máa wojú ẹ̀ o, máa wojú ọ̀tá mi o. Bàbá má ṣe bá mi lójú ọ. Kristian jẹ́ kó wọ̀ mí lẹ́yìn ojú rẹ̀ o. Ọlọ́run mi máa wojú ẹ̀ o. Máa wojú ọ̀tá mi o. Bàbá má ṣe bá mi lójú ọ. Jẹ́ kó wọ̀ mí lẹ́yìn. Ìwà ìṣẹ̀ṣẹ̀ orí ẹnìkan orí. Kò sí nílé wọ́n gbóyán kò sí lọ́jà wọ́n pa ẹ̀yà ara inú ọjà
Wọ́n gúnyán ẹ̀kẹ́rẹ́, sọ̀rọ̀ báyìí lẹ̀ ń ṣe, báyìí lẹ̀ ń ṣe.
ẹ̀yà ara inú ọjà
Òdòdó lè yí ayẹra, ká má gbọ́dọ̀ sọ̀rọ̀, ká má gbọ́dọ̀ ṣẹ̀nu Òdòdó lè yí ayẹra.
jẹ̀lú jẹ́. Oní yóò ta kókó jù bẹ́ẹ̀ lọ.
Àgùnlá,
Ó ta kókó jù bẹ́ẹ̀ lọ.
àgùntẹ̀tẹ̀, ọ̀la la ó mú.
Èmi la ó mú. Bẹ́ẹ̀ni la ó mú.
Ọ̀la la ó mú
Lọ. Àlá tí omi lè ṣe orí iwájú rẹ̀ ọba Olúwa mi. Èrò láti tọ́jú olórí. Ẹ̀kọ́ ló yọ̀ dáadáa. Ẹ bá mi fún wọn láì wọ́n mi, ọlá tí mo bá òde. Ẹ jẹ́ kí n kọrin tó fẹ́ díẹ̀ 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 omi tó fẹ́. Orin ọpẹ́ ni màmá mi fẹ́. Ẹ jẹ́ ká máa gbóhùn sókè ká máa dúpẹ́. Bóyá ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Àná sọ̀rọ̀, àná mi sọ̀rọ̀.
Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi ẹ sọ̀rọ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Ọ̀yà ijó kìíní bàjọ́ fún bàbá.
Ọ̀rọ̀ kiri bàbá fún bàbá.
Mo ní ijó kìíní bàjọ́ fún bàbá.
Ọ̀rọ̀ kiri bàbá fún bàbá.
Ijó kìíní bàjọ́ fún bàbá.
Ọ̀rọ̀ kiri bàbá fún bàbá.
Ijó kìíní bàjọ́ fún bàbá.
Ọ̀rọ̀ kiri bàbá fún bàbá.
Olówó akẹ́tù èrò kárí ilé ìfẹ́. Lọ́wọ́ ẹ ṣé mo dúpẹ́ bàbá. Èrò kárí ilé ìfẹ́. Ilé ìfẹ́ òye. Èrò kárí ilé ìfẹ́. Ilé mímọ́. Èrò kárí ilé ìfẹ́. Èrò kárí ilé ìfẹ́. Ẹ̀mí ọba. Ilé ìfẹ́ òye. Èrò kárí èrò kárí ilé ìfẹ́. Èrò kárí ilé ìfẹ́. Olórí Adéyẹyè ló sọ̀rọ̀. Èrò kárí ilé ìfẹ́. Àmì sókè.
Èrò kárí ilé ìfẹ́.
Mú ọ̀gbọ́n.
Èrò kárí ilé ìfẹ́.
Èrò káre. Èrò máa ń tọ́jú olórí Mariam, ọlọ́lá tí mo máa ròde. Ṣọ́ọ̀bà gbádùn ní tiẹ̀ kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Bóyá mo ní Mariam bèbí o. Ẹ bá mi tọ́jú olórí. Ẹ bá mi tọ́jú olórí. Transformer ọ̀rẹ́ mo bá ròde. Ìyálájẹ́ agbóhùn lẹ́nu. Ayé òkèké ló bá òbí. Mo ṣe mo dúpẹ́ aláwọ̀. Ọlọ́run ní gbogbo ìmọ̀ jọ̀wọ́. Jọ̀wọ́ jọ̀wọ́. Ilé ìgbà bá mi márùn tó dé ṣìkìṣìkì. Olúwa tó tóyìn ló ní fújì lọ́dọ̀ mi. Ó ṣe mo dúpẹ́ aláyọ̀ mi dáadáa. Ṣá máa gbádùn ní tìyẹ. Olúwa tóyìn, Olúwa tóyìn, Olúwa tóyìn mọ́. Olúwa tóyìn. Ìwọ máa lò lékè mọ́ àtiwá. Ìwọ máa lò lékè mọ́ àgọ́gọ́. Olúwa tóyìn ló ń jó lọ́wọ́. Olúwa tóyìn dákun má ti jú. Àbúrò tí alájẹ mo bá ròde. Àbúrò tí alájẹ yẹ mo bá ròde. Àbúrò tí alájẹ wọ́sì wọ́sì wọ́sì. Ẹ jọ látàárọ̀ mo ti ń pe Posh. Ẹ jọ, ẹ jọ, ẹ bá mi fún wọn láyé kan wọlé mi. Ẹ bá mi pe Posh. Posh bàbá tèmi nìyẹn o. Ọlọ́lá tí mo bá ròde. Ọkọ tí yèyé tù ṣé mo dúpẹ́, mo dúpẹ́ láyọ̀ mi. Posh ló wọlé mi wẹ́rẹ́, ayọ̀ ló wọlé mi o. Posh bọ̀bọ̀. Ó ṣe mo dúpẹ́ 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 dúpẹ́. Ẹni tọ́lọ́wọ́n bá bá ṣòro ayọ̀ fún, níṣẹ́ ló máa ń dúpẹ́. Ọ̀sìn ló máa ń láti ọ̀rọ̀ láti mo bá ròde. Ọ̀sìn ló máa ṣàkì ọ̀rọ̀ láyé lórí tèmi náà. Ògo rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa búyọ. Nígbà tí kò ṣe níyàn bàbá mi ló bẹ̀rẹ̀ yìí. Ọ̀sìn ló máa ṣàkì. Nígbà tí kò ṣe níyàn bàbá mi ló bẹ̀rẹ̀ yìí. Prince Kọ́ládé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.